Àṣírí ipa tí ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn the first son of the Federal Republic of Nigeria, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu là ń sọ nípa ẹ̀, Amòfin Ṣèyí Tinubu. Àṣírí ipa ńlá tó kó lórí bí bàbá ẹ̀ bó ṣe pàṣẹ pé kí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu kí wọ́n gbéṣẹ̀ kúrò lórí owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbé ẹsẹ̀ lé. Àṣírí ipa tí Ṣèyí Tinubu kó lórí ẹ̀ ó ti tú o, tó sì jẹ́ pé òun gan ìlà gbọ́ pé ó dá sí ọ̀rọ̀ náà tó fi bá bàbá ẹ̀ sọ̀rọ̀ láti pe àwọn àjọ EFCC pé ní kíá o, kí wọ́n lọ gbẹ́sẹ̀ kúrò lórí owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n sì lọ yọ̀ǹda owó náà fún wọn láti máa ná padà. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní ariwo ńlá mà sọ nígbà tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó pariwo síta wípé àjọ EFCC wọ́n ti gbẹ́sẹ̀ lé owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ilé ìfowópamọ́ First Bank, èyí tó túmọ̀ sí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọn ò ní rí owó kankan ná mọ́, bẹ́ẹ̀ ni wọn ò ní lè rí nǹkan kan ṣe lórí iṣẹ́ ìdàgbàsókè ìlú, nítorí pé gbogbo owó tó yẹ kán ná faraàlú ìní àjọ EFCC ti gbé ẹsẹ̀ lé. Ọ̀rọ̀ yìí ni ó mà di ariwo ńlá tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ń jùkọ̀ ọ̀rọ̀ lu ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n fẹ́ fi agídí gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ gómìnà Adémọ́lá Adélékè fún olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó ń bọ̀, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí ni. Ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú máa fagilé ntí àjọ EFCC tí wọ́n ṣe yìí ní Ọjọ́bọ̀ tí ó ṣe Tọ́ọ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹfà nínú oṣù kẹjọ. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹni ó kéde wípé òun ti fagilé nǹkan tí àjọ EFCC ṣe, bẹ́ẹ̀ lòun ti pàṣẹ wípé kí wọ́n lọ gbégi kúrò lórí owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti jẹ́ kí wọ́n rí owó wọn ná. Ṣùgbọ́n o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ṣèyí Tinubu gan ló bá bàbá ẹ̀ sọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ yìí, láti ṣàánú Adeleke àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó sì tú àṣírí síta láti jẹ́ kí ó gba ìmọ̀ ìpè Ṣèyí gan ló wà lẹ́yìn iṣẹ́ yìí, òun ni agbẹnusọ ìgbìmọ̀ polongo ìdìbò fún Adeleke, ìyẹn amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Òun ló lọ gbé àwòrán Ṣèyí Tinubu sórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tí Tinubu ṣe ìkéde náà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Tinubu pé òun ló máa dìde sí ọ̀rọ̀ yìí, àti wípé olóòótọ́ èèyàn tí kì í fẹ́ kányànyàn jẹ òun ní Ṣèyí Tinubu. Bákan náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ṣèyí Tinubu ó ṣe eléyìí nítorí ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tí ó gba ìmọ̀ sí Davido, tí ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n gómìnà Adémọ́lá Adélékè.